Epo tó lè gbé. Epo gbé wa. Epo tó lè gbé. Ẹ máa ṣàdúrà sí wọn, ẹ máa kàn bá wọn. Ẹ máa bọ̀ sálẹ̀ mẹ́jọ. Inú. Ah, bàbá pẹ́, kí ní tó lè lò sínú? Inú, ìwọ́n tó lè lò sí. Túndé, àlọ́ àmbẹ̀. Ah, ní jẹ́ lè lọ́dún báyìí wà. Bàbá pẹ́ máa fún ọ ní nǹkan kan. Àwọn ló lè. Ìnáwó ṣe é tó ní. Ẹ̀kọ́ fi sí ẹ̀yà.
Níyàlá, níyàlá. Oní kíkì tí o. Kíni kò tè? Èwo tó ní kò tè?
Ìta, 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 ìta. Ìta, má dà, má dà. Bàjẹ́ mo wà mí máa jẹ́ òwò. Èmi ni o máa wò. Èmi ni o máa yà. Èmi ni o máa yà. Èmi ni o máa wò. Èmi ni o máa yà. Máa tẹ̀lé, máa yà. Ó bá jẹ́ mo wà bí màá wá gbé wọlé yàrá.
Wọ́n á bì báyìí.
Máa jẹ́ èyí. Ṣọ́ọ̀ṣì bá dé ní ti máa.
Mo ráyè ẹ̀, mo ráyè ẹ̀, èmi náà ní, mo ráyè bàbá ẹ lónìí. Ẹ ǹlẹ́, ìyá bàbá o. Èyí lè ní jẹ́ ẹni àtẹ̀lẹ́ ìyá wa máa wọlé. Ẹ káàbọ̀ sínú iṣẹ́ Sanwó oníbodè kan tó wọlé. Owó ọdún kò ní máa gbàgbọ́ tó wọlé. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bàbá ẹgbẹ́ ìwé wù mí. Ẹni ló bá wù kó nawọ́ sókè. Ẹni ló bá wù kó nawọ́ sókè. Ìwé wù mí. Ìyàgbé. Màmá Ṣukura nìlá o. Ìyá Ṣukura. Onídọ́là. Onídọ́là. Ẹ̀ṣẹ́ dàbò. Ẹgbẹ́ mi ló sanwó mi. Ọmọ Aláṣẹ́sì. Ọmọ Aláṣẹ́sì. Ọmọ àgbà ọmọ Ọ̀ṣun.
Òṣùpá bára wa. Ẹni bá ní ṣe sókè sọ̀jì. Dandan ni ká sábà ṣe ẹ̀sùn sọ̀jì. Òṣùpá Sáyidì. Ìyá mi bá sùn Àjíbọ́lá.
Ó lọ bẹ́ẹ̀.
Ìyá mi bá sùn.
Aláṣẹ wíwo. Ẹgbẹ́ mi ṣe jẹ. Ẹgbẹ́ mi ṣe jẹ. Ẹgbẹ́ mi ṣe jẹ. Ẹgbẹ́ mi ṣe jẹ. Bọ́lá mi ṣe jẹ. Bọ́lá mi ṣe jẹ. Ó dìgbà, ó dìgbà, ó dìgbà. Sọ́bàkù, sọ́bàkù, sọ́bàkù. Ó wà lápò, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀ lọ́mọ̀, lọ́mọ̀. Ló wà máa fẹ́. Fún wa. Ẹgbẹ́ mi ṣe jẹ. Ẹgbẹ́ mi ṣe jẹ. Ẹ lọ bẹ́ẹ̀. Alájà, alájà, ọ̀ọ́dẹ náà kú, ọ̀ọ́dẹ náà kú. Ìjọba ṣe iṣẹ́ ìtura, iṣẹ́ ọ̀fọ̀ ọyọ. Ìyàgbé, ìyàgbé, iṣẹ́ là ń ṣe, ìlà ń ṣe.
Àwọn tó jẹ́ gbogbo ẹ̀jọ́ máa dún déédéé. Àwọn ìyá mi náà, àwọn ẹlẹgbẹ́ ni. Àwọn ẹlẹgbẹ́ ni. Ẹlẹgbẹ́ ni. Àwọn ẹlẹgbẹ́ ni.
Títí láyọ̀ mi sọdún o, wọn ọmọ òrìṣà rẹ̀. Kó má bẹ̀lẹ̀ kó má fi dágbére ayé. Ọdún tó ń bọ̀ kò tún bá wà láàyè kó má wà láàyè ara. A má ṣọ́ra rẹ̀. Ọmọdé ọwọ́, àgbàlagbà ilé kí nǹkan máa ṣe wá. Ká má ràn lọ́wọ́, ká má ràn lẹ́sẹ̀. Bí nǹkan máa ṣọmọ àgbàṣe, kó má ṣọmọ aṣògùn, kó má ṣọ nílùú. Bí títí láyọ̀ ká má bà ní tẹ̀tẹ̀ lọ́jà. Ojú inú ẹ̀ máa fọ̀, ọwọ́ ẹ̀ máa rọ, kókó wa jẹ̀pẹ̀, kó má bọ̀ sí ìdágbére ayé. Ká tún pọ̀ jù báyìí lọ lọ́dún tó ń bọ̀. Ká má pọ̀pọ̀ wèrè o, ká rówó raṣọ, ká ráwọ̀ fi lò, káwọ̀ wọn má kaṣọ, ìyá márùn ni ká má fi rúbọ. Ọba bàlá òjìire ìgbín àrè.
Ọmọ Àjàní, ọmọ Àjàní, ọmọ Àjàní, ọmọ ọmọ Rúfù. Oúnjẹ. Ìyá Jẹ́mílà. Ìyá Jẹ́mílà ìṣe oúnjẹ. Yàrá gbé. Ẹṣẹ́ ìyá mi. Ọgbẹ́ ṣeré. Ìyá Gani, àwọn dà. Ìyá Gani dà. Ìyá Gani. Ìyá Gani. Ìyá Gani. Ìyá Gani. Ìyá Ìfà.
Ó lè máa mọdún tí ó ṣe
Ẹnìkan ẹnìkan kan kọ́. Gbogbo owó ẹlẹ́dẹ̀, gbogbo owó òbúkọ.
Ó lè máa rí tán tí ó ṣe
Gbogbo owó ẹlẹ́dẹ̀, owó òbúkọ ló gbà.
Alájà aláwọ̀ àkíwò.
Ó lọ bẹ́ẹ̀. Ọdẹ fún agbẹ́mọ̀rò ẹlẹ́fun. Ọmọ Olúkọ̀tù. Ìdí ọmọ àgbà ọmọ Ọ̀ṣun, ọmọ oníkúmọ̀jọ, ọmọ àríyàn kéré, ọmọ alájá dúdú lóde. Ọmọ alágbòdú túbọ̀ lọ́jọ́. Eégún ńlá táìmù tó fún. Kíni? Pàṣẹ, pàṣẹ, ókè ọmọ pàṣẹ náà yìí, wọ́n ní pàṣẹ ní kó wọlé. Pásítà, Bàbá wa sínú àdé ọmọ tápá lọ pẹ̀lú. Báṣe ẹ jẹ́ ká sọ̀rọ̀ fún bàbá wọn, ọ̀rọ̀ lọ́mọ eléṣù jẹ, ẹ sì wọ́n sí kọ̀ọ̀kan. Ìyá mi ẹ máa wọlé, ìyá mi ẹ máa wọlé, àgbo ewu ìdè. Ìyá mi wọlé.
Ọ̀tọ̀rọ̀ tá ń sọ. Ẹ la gbé owó Alájì. Pẹ̀lú ọmọ rẹ̀.
Láti.
Ìgbà mo ràn yín níta tí mo ní kẹ́ máa bọ̀. Ilẹ̀ wá ní ojú ọkọ mi. Wá rí pé mo jẹ́ pé máa fi di nígbà mo fẹ́ yín tí mo ràn yín níta látẹ̀. Bọ́dá ìfẹ́ máa pọ̀ ẹ ẹ wọ́n ká máa pa àjẹbà mi.
Láti dáàrí.
Ìyá ń lọ.
Ẹ gbé ló tèmi mẹ́nu.
Lọ́wọ́ lọ́wọ́ yìí lẹ́yìn ọ̀gbìn orí yọjà mẹ́ta ní sáàlì. Ó ní àwọn ọmọ tí ẹ̀kọ́.
Wọ́n ti gbàgbé yín.
Ó ní káwọn ìgbèrè ẹ̀jẹ̀ kọ́ yé mọ́ owó ìwọ́n ti kọ́ wa. Ẹ bá gbé pé ìlú kọ́. Kò ní ìyá. Kò ní. Ọ̀gbẹ́ni ìjọba. Kò ní ìyá ọdún yé wọn ọmọ ìtọ́jú wọn. Ọ̀gbẹ́ni ìjọba.